Àlàó lọ, Ọlọ́run ò lọ. Ọlọ́run kò dẹ̀lẹ̀ fẹ́ níyàn rere. Àlàó ọmọ ìyá Ìbàdàn. Gbogbo nílùú ṣèdárò rẹ̀. Gbogbo lórí wọn bànújẹ́.
Àlàó Adéṣínà kò dọ́run kò sọ̀run rẹ̀ o.
Àlàó, Àlàó Adéṣínà kò dọ́run kò sọ̀run rẹ̀.
Àlàó ọmọ ìyá Ìbàdàn. Àlàó Adéṣínà kò dọ́run kò sọ̀run rẹ̀ o.
Àlàó, Àlàó Adéṣínà kò dọ́run kò sọ̀run rẹ̀.
Suleiman Tutẹ ọmọ Aláùsá o, Aláùsá tó ń kọ́ fújì Olúwa ti fẹ́ o. Àlàó Adéṣínà bódélé ògìlé bódọ́nà kó béèrè òkú ọlọ́mọ jọ máa sùn rántí àwọn àyà o tó fi sílẹ̀ lọ, rántí Kẹ́mi o pẹ̀lú Adiat, má gbàgbé àwọn ọmọ wọn o, Yusufu pẹ̀lú Mubaraki àti Yétúndé o. Àlàó Adéṣínà bó dọ́run kò sọ̀run rẹ̀ o.
Àlàó, Àlàó Adéṣínà kò dọ́run kò sọ̀run rẹ̀.
Ọmọ Ìbàdàn májàmájà o tó kára wájú lẹ́rù o. Àlàó ìwọ lọmọlúyọ̀lé o, ìlú Ògúnmọ́lá o, olódò kẹrù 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 lójú ogun. Ọmọ agbọ́ sásámásá o, ọmọ agbọ́ yàyàmáyà o, ìlú Òjó o, ìlú Àjàyí o, ìlú Ògúnmọ́lá, àwọn kẹ̀mbẹ̀rẹ̀ bíi jàkárì. Mo lẹ́yìn tẹ́ bá kùn láyé o, ní kẹ́ ṣe eré, ẹ ṣe eré o, ẹ ṣe eré, torí pa ò mọ o ẹni tó máa kó bó dọ́là. Bámi Àlàbí mi Pasuma,
Ẹkún fẹ́ra kún ẹni rẹ̀.
Àlàbí Pasuma,
Ẹkún fẹ́ra kún ẹni rẹ̀.
Òṣùpá mi Sáyídì,
Wọ́n ṣe dárò ẹni rẹ̀.
Àlàó mi Màláìka,
Wọ́n ṣe dárò ẹni rẹ̀.
Gbogbo ìṣọwọ́ onífújì,
Ó ṣe dárò ẹni rẹ̀.
Múdàṣírù ọmọ Sẹ̀fúrà,
Ó ṣe dárò ẹni rẹ̀.
Gbogbo PFC Pasuma fans club, wọ́n ṣe é dàrú ìdàrú ẹni rẹ̀. Suleiman Tutẹ láwùsá tó ń kọ́ fújì, ọmọ ẹ̀fà kékeré, mo ṣe dàrú ẹni rẹ̀. MC Musiliu Ayédáadé wọ́kàlà bí Pasuma, ọ̀gálá onífújì, wọ́n ní ẹkún ara fẹ́ra kù tẹ̀sínà tó kù o, Sulu authority àbàbà ewé ikú dẹ̀dẹ̀ tí tíjẹ́ Sùlẹ̀ ìmọ̀nà tàfàṣẹ́gò kúlẹ̀ bípolì àkókò sáríyà ìṣọwọ́ mákẹ́ta wọ́n ṣe dàrú ìdàrú ẹni rè sóyè fi ẹ̀kọ́ Adékẹ́yẹ bí sóyè ọkọ̀ Kàfáyà o.
Bàbá Mọ́lìkì èèyàn sùlẹ́lẹ́mí má tún tẹ ọmọ Haúsá tó ń kọ́ fújì ó ṣe dàrú ìdàrú ẹni rẹ̀ ọmọ ayé mi mojúbà jàfóṣùlẹ̀ òun kò ṣe dàrú ìdàrú ẹni rẹ̀ bòdélé kò kílé bódọ́nà kò béèrè ọmọ Yàbàdàn ọ̀run rẹ̀ o.
Bódélé kò kílé, bódọ́nà kò béèrè, ọmọ Yàbàdàn ọ̀run rẹ̀.
Bódélé kò kílé o. Bódọ́nà kò béèrè, bódọ́nà kò béèrè ọmọ Yàbàdàn ọ̀run rẹ̀ o.
Bódélé kò kílé o, bódọ́nà kò béèrè, ọmọ Yàbàdàn ọ̀run rẹ̀.
Èṣìnà ọkọ Kẹ́mi ọkọ Índíàdù bàbá Yusufu bàbá Mubaraki bàbá Yétúndé o. Bódélé kòkílé o, bódélé kòkílé o, bódélé kòkílé o, bódọ́nà kó béèrè ọmọ Yàbàdàn ọ̀run rẹ̀ o.
Bódélé kò kílé o, bódọ́nà kò béèrè, ọmọ Yàbàdàn ọ̀run rẹ̀.
Ẹni rẹ̀ lọ, ẹni rẹ̀ lọ, ìṣọwọ́ máa níjà, wọ́n ṣe dárò lẹ́yìn yàrá ó ṣìnà, táwọn bá lìgà, nínú owó máa ti hù, àwòkọ́ wáyé ni, ọ̀sọ̀lídé ṣàràfà, àlùlà fọ́ọ̀mù onílù, ó ṣe dárò, sakara mọ́lẹ̀, ọ̀bẹ kẹ́kọ̀ọ́ dìrì, ìyálùwà akímù, omele samueli, omele wáyídì, maskẹ́ni, àpàlà tajudini, dàdà àǹbálí, bàtàmọ́ ṣùdì, ṣèyí sàkàrà, ayọ̀ jasmine, ṣẹ̀kẹ̀rẹ̀ samueli, tí èsokì, elégbè àlàó màláìka, kòkòrò tàfíkì, elégbè òṣùpá sáyídì, Sunday ọ̀rọ̀ bọ́, elégbè rẹ̀ ẹ̀mí sí, àyàn sárábà, aláṣẹ àbíyàndún,
Ẹni rẹ̀, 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 ẹni